Apàṣẹ.
Níbo?
Ọ̀gá. Mọ̀lẹ́sí mọ̀lẹ́ ló.
Kí ló wí?
Ó yá jọ ṣe mọ̀ aláyé. I just dey dey my day. Ọ̀gbẹ́ni kúrò fara burúkú balẹ̀ fáwọn tó wúlò. Báwo ló ṣe fẹ́ sí? Ẹ fún wọn lẹ́nẹ̀ sí. Ojúbà ilẹ̀ afọkọ́yẹrí mo ti jọjà kọjá má jẹ mí. Kò sówó kò sólóṣó, owó ẹ kò ní fàdé yìí olóró. Ọmọ ọlọ́pẹ́ má lọ sùn lé búgbẹ́ yẹn sílẹ̀ fún wọn jẹ́ kó wọlé. Jẹ́ ká ṣeré lórí pítì. Irú orin wo ló sì kì? Àgbàwo méjì tó fìtì. Ẹ́ tó fìtì. Jẹ́ ká ṣeré lórí pítì. Irú orin wo ló sì kì? Àgbàwo méjì tó fìtì. Ẹ́ tó fìtì.
Ìkọlù ojú ọgọmọ dáhùn tó bá rí kọ́ńgá ṣó dáàmọ̀ ẹgẹ́ fẹ́ máa fọ́ gọ́mù kákọ́s ẹgẹ́ ní the best Spartacus tí mo ti wà ní fọ́bọ̀tù ẹsẹ̀ mi wà lórí tọ́tù àtẹ̀kọ́lẹ̀ gbọ̀ngbọ̀n fèèyàn mímọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ mi wà lórí gọ́gùn.
Kí mo bọ́ ṣe kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Àfọ̀. Bígí mo ṣe ṣàkẹ́nà kò síbi ìdànù sí ìfọlọ́fọ̀. Ó ń fọ́, ó ń fọ́.
Jẹ́ ká ṣeré lórí pítì. Irú orin wo ló sì kì? Àgbàwo méjì tó fìtì. Ẹ́ tó fìtì. Jẹ́ ká ṣeré lórí pítì. Irú orin wo ló sì kì? Àgbàwo méjì tó fìtì. Ẹ́ tó fìtì.
Àti ewu màgàwú èmi lórí tógbó fẹ́ máa lọ wú níbo lọ tí bọ́tà ló kú lọ́rùn ìwọ àtàwọn wo ni ṣàgàwá wù.
Mi ò máa tí ríṣẹ́ sí tọ̀tọ̀. Ṣeré fún wọn kọjú bọ́m̀bọ̀m. Ó rẹ̀ mí tí ẹ jẹ́ ká lọ. Kí máa ju lérí sórí gángan. Ẹ bá mi wọ́ ọmọ tó lérè ṣe. Ó ní apàṣẹ má ṣe mí léṣe.
Kékeré bí kékeré ó yà wẹ́gẹ́ wo bẹ́ẹ̀ ṣe ṣe ṣe.
Jẹ́ ká ṣeré lórí pítì. Irú orin wo ló sì kì? Àgbàwo méjì tó fìtì. Ẹ́ tó fìtì. Jẹ́ ká ṣeré lórí pítì. Irú orin wo ló sì kì? Àgbàwo méjì tó fìtì. Ẹ́ tó fìtì. Ẹ wá o, ló wọ́ọ̀rì wá gbọ̀. Àwọn wo lé wọ́n pa?
Ẹ̀kọ́ ẹ̀kọ́ 50.
Ẹ̀kọ́ pọ̀.
Double of 50, double FG,